Àti òdodo, tó bá yẹ pé Yorùbá ní lótìtọ́ àti òdodo, mo bẹ̀ yín, mo fi iná Ọlọ́run bẹ̀ yín, petition yẹn, ẹ bá a lọ síbẹ̀, òmìnira Yorùbá 2022.org, òmìnira Yorùbá 2022.org. Elédùmarè á gbà fún wa o. Àwọn tó nílé ayé á gbà fún wa o. Ọlọ́run já Jehova á gbà fún wa o. Aláwùrábí á gbà fún wa o. Gbogbo àwọn ọ̀dàlẹ̀ Yorùbá, Oòduà ò ní gbé wọn o, ilẹ̀ ò ní gbé wọn o. Gbogbo àwọn tó ń support Yorùbá nation, gbogbo àwọn tó fẹ́ kí Yorùbá nation kó dé láì yẹ pé wọ́n wá nǹkan kan nídìí ẹ̀, láìpẹ́ láì jìnnà, ẹ tètè lọ sign petition yẹn o. Ẹ tètè lọ sign petition yẹn o. Kẹ́ ẹ sign ẹ̀ kó pé pérépérépéré, kó tún lé pàápàá, ká lè mọ̀ pé lótìtọ́ àti lódodo lẹ fẹ́ ilẹ̀ Yorùbá lótìtọ́, ilẹ̀ olómìnira Yorùbá. Iṣẹ́ wa fún ilẹ̀ wa, a ní láti ṣiṣẹ́ yẹn kárakára.